Fellow Nigerians, Nigeria has been left to drift. This situation.
Jagunjagun orílẹ̀-èdè Nàìjíríà tí ò gba gbẹ̀rẹ́ ní Murtala Ramat Mohammed jẹ́. Ọjọ́ burúkú, ọjọ́ ariwo ní Friday, February 13, 1976 nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ tí wọ́n pa odindi olórí oko láìsí ìdíwọ́, lọ́jọ́ tí gbogbo kúrakúta pin. Ta ni Murtala Mohammed? Àwọn ìgbé ayé àìbìkítà wo ló ń gbé tó jẹ́ kó rọrùn fún wọn bẹ́ẹ̀ láti rí i pa? Àwọn wo ló pa á? Ipa wo ni Olúṣẹ́gun Ọbásanjọ́ kó? Ta ló ń jẹ́ Buka Suka Dimka? Ipa wo lòun náà kó? Kí sì ni ikú Murtala Mohammed tọ́ka sí nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ máa bá wa ká lọ. Ìlú Kano ni wọ́n ti bí Murtala Mohammed lọ́dún 1938. Ó wọ iṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Kódà, ó jà fitafita fún Nàìjíríà lásìkò ogun abẹ́lé. Ó kópa tó jọjú nínú July 1966 counter coup, èyí tí àwọn ọmọ ológun tó jẹ́ Haúsá ṣe ìgbékalẹ̀ rẹ̀ láti kọ̀yà ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun ẹ̀yà Ìgbò ṣe àgbékalẹ̀ rẹ̀, èyí tó gbé General Aguiyi Ironsi wọlé gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè ní January 1966, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Murtala Mohammed gangan ló léwájú tó sì ṣe agbátẹrù ìdìtẹ̀gbàjọba July 1966 pẹ̀lú àtìlẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun míì lórílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Aguiyi Ironsi, tí í ṣe military head of state, wà nílùú Ìbàdàn lọ́jọ́ tá a wí yìí lọ́dọ̀ Adékúnlé Fájuyì, ẹni tó jẹ́ gómìnà ológun fún gbogbo ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Western Region. Àti Aguiyi Ironsi àti Adékúnlé Fájuyì ni wọ́n pa nínú ìdìtẹ̀gbàjọba náà. Àmọ́ nítorí akitiyan rẹ̀, Murtala Mohammed ní ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé ó yẹ kó di olórí orílẹ̀-èdè tuntun lẹ́yìn Aguiyi Ironsi. Àmọ́ dípò bẹ́ẹ̀, Lieutenant Colonel Yakubu Gowon, tí kò tiẹ̀ bá wọn kópa nínú ìdìtẹ̀gbàjọba náà, ni wọ́n fi ṣe olórí orílẹ̀-èdè. Èyí bí Murtala Mohammed nínú, àmọ́ ó fi ọ̀rọ̀ náà síkùn bí àgbà. Yakubu Gowon yan Murtala Mohammed gẹ́gẹ́ bí Army Inspector of Signals. Murtala Mohammed àti Yakubu Gowon ò fi bẹ́ẹ̀ gbà tara wọn. Lẹ́yìn ogun abẹ́lé, precisely October 1971, wọ́n tún gbé Murtala Mohammed ga sí ipò Brigadier General. Nígbà tó tún dọdún 1974, Yakubu Gowon tún yan Murtala Mohammed gẹ́gẹ́ bí Federal Commissioner for Communications. Lọ́jọ́ 29 oṣù keje, ìyẹn July 29, 1975, Murtala Mohammed fi ipá gba ìjọba lọ́wọ́ General Yakubu Gowon lásìkò tí Gowon wà ní ìlú Kampala, olúlu orílẹ̀-èdè Uganda, fún ìpàdé ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà, ìyẹn Organization of African Unity gẹ́gẹ́ bọ́n ṣe ń pè é lásìkò náà. Ọmọ ọdún 37, ìyẹn 37, ní Murtala Mohammed lásìkò yìí. Òun ló mú ọ̀rọ̀ "fellow Nigerians" àti "with immediate effect" wọnú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì gbajúmọ̀ púpọ̀ o lásìkò náà fún àgbékalẹ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Wọ́n yan Brigadier Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí igbákejì Murtala Mohammed àti Theophilus Danjuma gẹ́gẹ́ bí Chief of Army Staff. Murtala Mohammed mú ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe bá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá lẹ́ka ètò ọrọ̀ ajé. Tó bá fẹ́ bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lásìkò náà, ohun tó fi máa ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ní "Fellow Nigerians".
Fellow Nigerians.
Àṣẹ tó bá sì pa, ojú ẹsẹ̀ ló ti máa bẹ̀rẹ̀ sí ní múlẹ̀, torí nínú ọ̀rọ̀ ẹ̀ láti sọ wípé "with immediate effect" ní kí gbogbo ohun tí òun wí kó di mímú ṣẹ. Ìgbésí ayé tí kò gba ariwo ni Murtala Mohammed fẹ́ràn. Irú ìgbésí ayé tó sì gbé náà nìyí títí tó fi kú. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gbèrú, ó sì rú gọ́gọ́ púpọ̀ lásìkò ìṣèjọba Murtala Mohammed. Àmọ́ àwọn ohun mẹ́ta kan ní ìgbàgbọ́ wà wípé ó ṣe àkóbá fún un. Àkọ́kọ́ ni wípé ní kété tó di olórí orílẹ̀-èdè, ó dín àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kù sí 150,000 níye.
Láti 250,000 tó wà tẹ́lẹ̀. Ó ní iná àpà ní àpọ̀jù àwọn ọmọ ológun náà jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun ẹgbẹ́ rẹ̀ nínú, nítorí wípé àìmọye ló sọ iṣẹ́ rẹ̀ nù nípasẹ̀ eléyìí tí wọ́n sì ń fi ẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Kì í wá ṣe iléeṣẹ́ ológun nìkan o, kódà iléeṣẹ́ ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ ìjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni Murtala Muhammed dínkù níye. Ó fi ọ̀nà ilé hàn ọ̀pọ̀lọpọ̀ wọn lójú ọ̀nà àti lè ṣọ́ owó ná. Ohun kejì tó ṣe àkóbá fún Murtala Muhammed ni wípé ètò ìgbéga, ìyẹn promotion, tó ṣe láàrin àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò ìṣèjọba rẹ̀ kò dọ́gba. Bíi kó gbé ọmọ iṣẹ́ sípò tó ga ju ti ọ̀gá ẹ̀ lọ, kọ́gà ó máa wá padà ṣe yẹsà yẹsà fọmọṣẹ́ lẹ́nu iṣẹ́ ológun. Èyí bí àwọn àgbààgbà ológun kọ̀ọ̀kan nínú púpọ̀. Èyí tó wá jẹ́ pabambarì ni wípé àìbìkítà pọ̀ fún Murtala Muhammed lórí ọ̀rọ̀ ètò ààbò ara rẹ̀. Kò mú ètò ààbò ara ẹ̀ lọ́kùnkúndùn pínpín. Ó gbàgbọ́ pé kò sí ẹnikẹ́ni tó lè pa òun nítorí gbogbo dáadáa tó ń ṣe. Bí Murtala Muhammed bá fẹ́ jáde, kì í lo escort ọlọ́pàá tàbí tológun. Òun nìkan àti dẹ́rẹ́bà rẹ̀ pẹ̀lú aláàbò ẹ̀ tá a mọ̀ sí ADC nìkan ni wọ́n jọ máa ń jáde. Kì í gbà kí ọkọ̀ ó tò rẹ̀rẹ̀ tẹ̀lé òun lẹ́yìn. Ọkọ̀ Benz aláwọ̀ dúdú èyí tó jẹ́ official car ẹ̀ nìkan ló máa ń gbé jáde. Kódà a máa wa ara ẹ̀ jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan láìsí ẹnikẹ́ni pẹ̀lú ẹ̀. A sì máa déédéé yọ sí àwọn ará ìlú nínú ọjà, láàárín ìgboro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóun nìkan ṣo láìsí ààbò. Kẹ̀sì máa wá wò ó. Èròǹgbà Murtala Muhammed ní láti gbé ìjọba fún alágbádá, ìyẹn ní October 1 ọdún 1979, láì mọ̀ wípé òun ò ní di àsìkò náà. Lọ́jọ́ Friday, ọjọ́ 13 oṣù kejì, ìyẹn February 13, 1976, ní nǹkan bíi aago 8 àárọ̀, Murtala Muhammed gbéra láti lọ ibi iṣẹ́. Òun àti dẹ́rẹ́bà rẹ̀ pẹ̀lú aláàbò ẹnìkan ni wọ́n wà nínú ọkọ̀ Mercedes Benz ẹ̀. Wọ́n ń lọ sí Dodan Barracks tí í ṣe ìtẹ́ agbára lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò náà. Ó kù díẹ̀ kí wọ́n ó débẹ̀, wọ́n kó sínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní agbègbè kan ní Ìkòyí. Inú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí ni wọ́n wà tí àwọn ìsínwẹ́wẹ́ ọmọ ológun kan fi ya bò wọ́n, tí wọ́n sì da ìbọn bo ọkọ̀ náà. Wọ́n pa olórí orílẹ̀-èdè bí ẹni tí ò lọ́mọ ogun. Wọ́n pa dẹ́rẹ́bà ẹ̀ náà àti ADC tí wọ́n jọ wà nínú ọkọ̀. Lieutenant Colonel Buka Suka Dimka ló léwájú àwọn ọmọ ológun náà tí wọ́n ṣiṣẹ́ láabi yìí nínú ìlàkàkà wọn láti gba ìjọba. Àmọ́ ìgbìyànjú wọn náà fi orí ṣọpọ́n. Wọ́n pa Murtala Muhammed lóòótọ́ o, àmọ́ wọn ò rí ìjọba gbà. Oṣù 6 péré ni Murtala Muhammed lò nípò gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè Nàìjíríà. Olúṣẹ́gun Ọbásanjọ́ ló sì gba ipò ìjọba lẹ́yìn rẹ̀. Dimka sá lọ, àmọ́ ọwọ́ pàpà bá iléeṣẹ́ ológun bá a ṣe ẹjọ́, wọ́n sì rí wípé ó jẹ̀bi. Àti Dimka àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù ní ọwọ́ bá, ẹjọ́ ikú ni wọ́n sì dá fún wọn. Ìta gbangba ni wọ́n ti da ìbọn bò wọ́n títí ẹ̀mí fi bọ́ lára wọn. Nítorí ipa rere tó kó nínú ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, General Murtala Muhammed nìkan ní ológun lórílẹ̀-èdè Nàìjíríà èyí tí àwòrán rẹ̀ tó wà nínú owó Nàìjíríà. Òun ni wọ́n yà gàdàgbà sí inú ₦20. Bákan náà ni wọ́n tún sọ pápákọ̀ òfurufú tó wà nílùú Èkó lórúkọ Murtala Muhammed International Airport títí lọ dòní olónìí. Títí láéláé la máa rántí Murtala Ramat Muhammed nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà.